Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀. Harvey ilá fún mi. Àgbà.
Brother mi. Brother mi.
Ẹ̀gbọ́n ìṣe ọkọ̀ láìkí wọn ní.
One love, one love, one love.
Yéè ìyá dà. Ẹ jẹun ilé la dé yìí o, ilé òyìn sí o. Ilé yìí sí ìyàwó yẹn báyìí kọ̀ọ̀kan wà nínú ilé kan máa ṣe gbogbo nǹkan tó wà yìí. Àbí that place dey yóò fi dé díẹ̀. Diwa Diwa ṣọ́ wà ní ṣé Diwa wà ní ẹ̀yẹ ẹ̀yẹ kí o lọ.
Mọ́tò ẹ sílẹ̀. Àbí. Ibẹ̀. Ẹ filẹ̀ ẹ tì ẹ tì. Ká dúró.
Ẹ máa gbà bóyá 2 days.
Ok, wọ́n gbà lóṣù.
Mo ní yẹ ó kó fún mi yapayapa ni. Ó kọ́ ka kọ́ fún mi àtó 50 tó kó fún mi. Ṣé o mẹ́nu ẹ̀? Ó ń lọ ó ń bọ̀ ṣe é bí tọ́ ìní. Bá rò pé lọ́yìn. Ẹ ṣe kí o.
Ẹ̀yin wá sẹ́ bẹ́ẹ̀ láti wọ BRT.
Tó bá ti mú yín má bàa sọ̀rọ̀ ẹ̀. Tó mú
Kọ́ ọ̀ma máa ta àbò mi sìn pé mo rí sẹ́ ó ti wà nílé sẹ́ ó ṣe fídíò mo rí.
Kí sójà kọlọ́pàá
Mo dẹ̀ ní post ẹ̀ mo ti gé mo ti kọ́
Ẹ ó yá láti tí yẹn ní tó fi dá Wàá mú gbogbo wa
Amílẹ̀ náà.
Ẹ̀gbọ́n.
lórí láyìn.
Ṣé dandan mo yá bá ń ṣá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, brother mi, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, one love, one love. Ẹ káàbọ̀.
Ẹ má fọ mo wà pẹ̀lú.
Where's the manager?
Ee sàpì àwọn tí ń ti nàyàn pa o.
Officially náà pè.
Sójà àti mọ́tò bọ́. Sójà ti fẹ́ pa mọ́tò bọ́ báyìí. Sójà ti fẹ́ pa mọ́tò bọ́ yẹn fi mọ́tò bọ́ yẹn.
Àlùjọ náà ti jáde lé kú lọ́wọ́ ni.
Ẹ ó ti Kí ló ń dúró síwájú?
Àlùjọ náà jákulẹ̀.
Kí ló ń dúró síwájú sójó fún?
Ẹ kó rí ni.
Wọ́n ná 39 years kúrò ní ọjọ́ orí ẹ̀ tó bá fẹ́ lọ 70.
Pọ̀ jù nǹkan tó ṣe fún ẹ̀ ti pọ̀ jù.
No, àwọn kankan wà jẹ́ pé má dé bẹ́ẹ̀. Wọ́n fi ṣèkà, má dé bẹ́ẹ̀ ni. So yòówù àwọn kankan wà tó yẹ pé wọ́n gọ́mọ̀ pé wọ́n jata ẹ̀. Kí ló wá lọ, kí ló wá lọ, kí ló wá lọ bẹ̀? Èèyàn tó lọ wà nínú gbó for months.
Olóde wa lọ́sọ̀ pé ó yẹ Ó yẹ pé méjì lọ́wọ́
Inú gbó lọ ti máa ń train. Ó wá bọ́ta wa, ó wá fẹ́ ṣẹ́ẹ̀kì ẹ̀. Tó wá fi mentality gbó mú ẹ.
Ó tọ́ yìí.
Tó ti ń gbọ́ kẹ̀kẹ́
Òun civilian di
Sí àná.
Ó múnú bí sójú yẹn ni.
Àbọ̀ tí àti náà jù náà.
Tó bá jẹ́ náà mi ìfi kìlà, mi náà wọ́n ṣe lè go ni. I dey talk like this now.
But me,
There's some things you don't do.
Civilian di.
Eh, boy. Ọmọlá, àṣe. There's some things you don't do. Èèyàn fúnra ẹ̀ mọ̀ náà, nígbà tó yẹ pé ó mọ̀. Ó dàbí kó dá ọmọ American soldier sí olóòlọ́ọ̀kì ẹ̀ láṣọ.
Nàìjíríà kò yàgò ṣé wọ́n lọ́kẹ̀.
Ṣé o yóò ní? Kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀?
Aláìkan wò mí pé
Ọlọ́mú US Army.
No, ẹ̀gbọ́n, ṣẹ́rí bá ṣe ń ṣe wà yìí.
US Army lọ́kùnlọ́rùn.
Nàìjíríà ló dúró yìí, kì í ṣe pé ẹni tó wọ̀.
Èmi ò lè bá mi ṣerú ẹ̀ láyé.
Jagaban ló dúró yẹn.
Ẹni tó wọ̀. Bẹ́ẹ̀ni bí aláyè ṣe kéré tó yìí, aṣọ tó wọ̀ yìí, Nàìjíríà ló wà lọ́rùn ẹ̀ yìí.
Jagaban ló dúró yẹn.
Tinubu ló dúró yẹn, sọ tó bá ti rẹ́rìn kẹ̀.
aláyé ò rẹ́rìn rárá, kò rẹ́rìn. Kò rẹ́rìn o.
Jagaban ló dúró yẹn.
Ìdí àṣírí.
Èmi sì fẹ́ ṣe búgà sí lèmi, èmi ò gbọ́ nǹkan kan. Civilian sójà lèmi náà. Tí mi ò gbọ́ kálí ẹbẹ̀ lọ́sàn-án bí kálí mo lọ ṣe sójó ni. Èmi á wọ́ọ̀sì gan.
Welcome to Nigeria.
Ìyá ìmọ̀ ẹ̀ fẹ́ lè
Madam, mo ti copy.
Ẹ̀gbọ́n nínú flight, ọtí tẹ̀ ń wò lọ́wọ́ mi.
Okay.
Friday.
Wait, e dey take alcohol.
Ọlọ́run àìlú wà lẹ́kùn. Wọ́n ní kí wọ́n wà lẹ́kùn.
Kọ́ sí gate.
Ṣí géètì fún mi.
Okay.
Ẹgbẹ́ sọ̀rọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You Can call us on 0080 for your event coverage.